Àṣẹ tó wà nínú orúkọ rẹ̀ ó ní nǹkan tó ṣe pàtàkì jù nínú orúkọ Jésù. Nǹkan tó ṣe pàtàkì jù nínú orúkọ Jésù ò ní àṣẹ. Kò ń ṣe wípé torí pé Jésù nìkan lẹni tó ń jẹ́ orúkọ yẹn. Nítorí pé láyé ìgbà tí ó wà ń bí báyìí nípa ti ara, kò ń sòun nìkan ló ń jẹ́ Jésù. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo. A gbé orúkọ yín ga nítorí oore ọ̀fẹ́ yín tí ó pọ̀ lórí ayé wa. A dúpẹ́ nítorí àánú yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ọmọ yín la jẹ́, bàbá lẹ sì jẹ́ fún wa pẹ̀lú. A dúpẹ́ nítorí àánú yín tí ó pọ̀ bí iyanrìn lórí ayé wa. A dúpẹ́ nítorí wípé ẹ fún wa ní ẹ̀mí yín láti lè tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà kí bá sí lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye lẹ́ẹ̀kan sí. Olúwa, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó bùkún ayé wa, kó fún wa ní okun, kó wò wá sàn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Òní náà ni ẹ̀kọ́ karùn-ún nínú àkòrí ẹ̀kọ́ tó sọ pé olùwòsàn ní Kristi. Olùwòsàn ní Kristi. Látìgbà tá a ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, gẹ́gẹ́ bí mo ṣe sọ ní ẹ̀kọ́ tó kọjá, àwọn kan wà tó jẹ́ wípé wọ́n ti rí ìwòsàn gbà ní àgọ́ ara wọn, wọ́n sì ti ń fi ẹ̀rí ránṣẹ́. Tó bá jẹ́ pé àwa náà wà ní ara àwọn tó jẹ́ wípé ó ti rí ìwòsàn gbà, tó jẹ́ wípé tàbí kí bóyá ẹni tá à ń gba Ọlọ́run fún gbọ́ fún, ẹni tá à ń gba Ọlọ́run gbọ́ fún tó ti rí ìwòsàn, àwa náà lè fi ẹ̀rí ránṣẹ́. A lè fi ránṣẹ́ sí wa lórí ímeèlì wa tàbí ká fi ránṣẹ́ sí wa lórí inbox ní orí Facebook náà. A lè fi ránṣẹ́. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Nítorí náà, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa àti òní. Nǹkan tí mo kọ́kọ́ fẹ́ fi yé wa lónìí, ó wà nínú ìwé Fílípì. Ẹ jẹ́ á lọ sínú ìwé Fílípì orí kejì. Ìwé Fílípì orí kejì, ẹsẹ̀ kẹsàn-án ló yẹ ká ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n mo fẹ́ ká bẹ̀rẹ̀ láti bí ẹsẹ̀ ìkeje kí nǹkan tí wọ́n ń sọ ní ẹsẹ̀ kẹsàn-án kí ó lè yé wa dáadáa. A fẹ́ sọ nípa orúkọ Jésù Kristi, nítorí pé nígbà tí Jésù Kristi tó ń lọ, ara àwọn àṣẹ tó fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ó ní wípé ní orúkọ ni wọ́n ó máa lé ẹ̀mí èṣù jáde. Nítorí náà, orúkọ rẹ̀ wà lára nǹkan tí a fi ń lé ẹ̀mí èṣù jáde. Tá bá sì ń sọ nípa lílé ẹ̀mí èṣù jáde àti nípa ìwòsàn, Bíbélì ò fi bẹ́ẹ̀ fi yàtọ̀ sáàrin méjèèjì nípa lílé ẹ̀mí èṣù jáde àti nípa ṣíṣe ìwòsàn. Nítorí náà ni Paul, Pétérù ti sọ, ó ní pé Jésù Kristi wípé ó ń ṣe dídá ara àwọn ọlọ́kùnrùn, wípé ó ń lé ẹ̀mí èṣù jáde. Nǹkan tó sọ nìyẹn, nǹkan tó sọ nìyẹn ní inú ìwé Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí kẹwàá tí a tọ́ka sí ní àná. Nítorí náà, Fílípì orí kejì, Fílípì orí kejì, tabaka láti ẹsẹ̀ keje, ó ní pé ṣùgbọ́n ó bọ́ ògo rẹ̀ sílẹ̀, ó sì mú àwọ̀ ìránṣẹ́, a sì ṣe é ní àwòrán ènìyàn. Jésù Kristi ló ń sọ yẹn o. Ó ní pé Jésù Kristi bọ́ ògo rẹ̀ sílẹ̀. Ó ń sọ nípa ògo tí Jésù Kristi ní pẹ̀lú Ọlọ́run kó tó di pé ó wá sínú ayé yìí. Ó ní pé ó bọ́ ògo rẹ̀ sílẹ̀. Ó wá sọ wípé ó mú àwọ̀ ìránṣẹ́ yẹn ni pé ó mú àwọ̀ àwa ènìyàn. Ó ní pé a sì ṣe ní àwòrán ènìyàn. Tá bá wá ka ẹsẹ̀ kẹjọ, ó ní pé nígbà tí a sì rí ní ìrí ènìyàn, ó rẹ ara rẹ̀ sílẹ̀, ó sì tẹríba títí dé ojú ikú, àní ikú orí àgbélébùú. Nítorí náà Ọlọ́run pẹ̀lú sì ti gbé e ga gidigidi, ó sì ti fi orúkọ kan fún un tí ó borí gbogbo orúkọ, pé ní orúkọ Jésù ní kí gbogbo eékún kí ó máa kúnlẹ̀, àwọn ẹni tí ń bẹ lé ọ̀run àti àwọn ẹni tí ń bẹ ní ilẹ̀ àti àwọn ẹni tí ń bẹ nísàlẹ̀ ilẹ̀. A ó rí i pé níbẹ̀ yẹn nǹkan tí Bíbélì sọ fún wa ó ní pé nítorí pé Jésù Kristi ó gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu títí dé orí igi àgbélébù, títí dé ojú ikú orí igi àgbélébù. Ó wá sọ wípé nítorí èyí wípé Ọlọ́run ti gbé e ga. Àmì ìgbéga yẹn tí Ọlọ́run fún un òun ni wípé ó fún un ní orúkọ tó ju gbogbo orúkọ lọ. Tá a bá sọ pé ó fún un ní orúkọ, ṣé mọ̀ pé lẹ́yìn ìgbà tí nígbà kí Jésù Kristi ó tó kú, Jésù náà lórúkọ ẹ̀, Jésù lórúkọ ẹ̀. Lẹ́yìn ìgbà tó kú tó jíǹde, Jésù náà lórúkọ ẹ̀. Kí wàá nìtumọ̀ wípé Bíbélì sọ wípé Ọlọ́run ti fún un ní orúkọ tó ju gbogbo orúkọ lọ látàrí wípé ó gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu Títí dé ojú ikú, àní orí ikú orí igi àgbélébù. Kí ni ìyàtọ̀ tó wà nínú orúkọ ẹ̀? Nǹkan tó ṣẹlẹ̀ lélẹ́yìí, ẹ jẹ́ ń sọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ níbí báyìí fún wa. Ó ní wípé àṣẹ tó wà nínú orúkọ rẹ̀, ó ní nǹkan tó ṣe pàtàkì jù nínú orúkọ Jésù. Nǹkan tó ṣe pàtàkì jù nínú orúkọ Jésù ò ní àṣẹ. Kò ń ṣe wípé torí pé Jésù nìkan lẹni tó ń jẹ́ orúkọ yẹn, nítorí pé láyé ìgbà tí ó wà ń bí báyìí nípa ti ara, kò ń sọ nìkan ló ń jẹ́ Jésù. Jésù tá à ń sọ yìí, orúkọ àwọn Júù ni. Òun náà lórúkọ kan náà tí wọ́n ń pè ní Joshua nínú májẹ̀mú láéláé, nítorí pé nínú májẹ̀mú láéláé, èdè Hébérù náà máa ń sọ. Nígbà tí ó fi dé nínú májẹ̀mú tuntun, wọ́n ti bẹ̀rẹ̀ sí sọ èdè Gíríkì. Nítorí náà, ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé orúkọ tí wọ́n ń pè ní Jésù yìí, òun náà nínú èdè àwọn Gíríkì wọ́n á pè ní Yeshua, wọ́n á pè ní Yeshua nínú èdè wọn. Nítorí náà, kò ń ṣe orúkọ tó ṣàjèjì sí wọn. Ọ̀pọ̀lọpọ̀ ló wà tí wọ́n ń jẹ́ Jésù láyé òde òní gan. Tá a bá lọ sáwọn orílẹ̀-èdè kan, a ó sì ra àwọn kan náà tí wọ́n ń jẹ́ Jésù. Nítorí náà, kò ń ṣe pé torí pé orúkọ rẹ̀ ń jẹ́ Jésù ni ó jẹ́ kí orúkọ yẹn lágbára tàbí tó jẹ́ kí orúkọ yẹn ṣe pàtàkì nìyẹn. Ṣùgbọ́n nǹkan tó jẹ́ kí orúkọ yẹn ṣe pàtàkì, ó ní àṣẹ tó wà ní orúkọ Jésù. Nítorí náà, tá a bá sọ pé ní orúkọ Jésù Kristi, nǹkan tá à ń sọ ò ní wípé à ń tọ́ka sí àṣẹ tí Ọlọ́run tó fún Jésù Kristi látàrí ikú àti àjíǹde rẹ̀. Nítorí náà ní tá bá wo inú ìwé Mátíù orí 28, Jésù Kristi tọ́ka sí àṣẹ yẹn. Nítorí náà, àṣẹ ló ṣe pàtàkì. Tá bá sì ń sọ nípa àṣẹ, kí ni ìtumọ̀ àṣẹ? Àṣẹ ní ẹ̀tọ́. Àṣẹ ní ẹ̀tọ́ láti lo agbára, láti lo agbára. Àṣẹ ní ẹ̀tọ́ láti lo agbára. Nítorí náà, agbára wà nínú orúkọ Jésù Kristi. Agbára wà nínú orúkọ Jésù Kristi. Ẹ jẹ́ ká wo ìwé Matthew orí 28, ìwé Matthew orí 28, tá a bá ka láti ẹsẹ̀ 16, ẹsẹ̀ 16, ó ní pé nígbà náà ni àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ 11 jáde lọ sí Gálílì, sí orí òkè tí Jésù ti sọ fún wọn. Nígbà tí wọ́n sì rí, wọ́n forí balẹ̀ fún un, ṣùgbọ́n àwọn mìíràn ṣiyèméjì. Jésù sì wá, ó sì sọ fún wọn wípé gbogbo agbára ní ọ̀run àti ní ayé ni a ti fi fún mi. Ó ní pé gbogbo agbára ní ọ̀run àti ní ayé ni a ti fi fún mi. Ṣé ẹ mọ̀ wípé lẹ́yìn ìgbà tó jíǹde ló ṣe lé? Nítorí náà, kí ni nǹkan tó ń tọ́ka sí? Ó ń tọ́ka sí agbára tí a kà nínú ìwé Fílípì orí 2 yẹn wípé ó wà nínú orúkọ rẹ̀. Nítorí náà, kí ni ìyàtọ̀ láàrin ìgbà tó sì wà ní ayé nígbà tí ara àti ìgbà tó ti kú tó jíǹde? Ó ní wípé agbára tí Jésù Kristi ń sọ nípa yẹn ni wípé àwa kan náà tí a bá ní ẹ̀tọ́ láti lo orúkọ rẹ̀, a ó ní àǹfààní láti rìn nínú agbára kan náà. Ìyẹn ni wípé ẹnikẹ́ni tó bá ti gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó ní pé ó ti ní ẹ̀tọ́, ó ti ní ẹ̀tọ́ láti lo orúkọ Jésù Kristi. Díẹ̀ tí mo sọ pé àṣẹ túmọ̀ sí ẹ̀tọ́ láti lo agbára nìyẹn, láti lo agbára tó wà nínú orúkọ Jésù. Ǹjẹ́ mọ̀ wípé agbára tí Ọlọ́run fún un nínú orúkọ rẹ̀ kò ń ṣe fún lílo òun gangan fúnra rẹ̀? Ìyẹn ní lẹ́yìn ìgbà tó jíǹde kúrò nínú òkú, nítorí pé ó ń gòkè rí ọ̀run, kò nílò agbára yẹn. Ṣùgbọ́n kí ni ìdí ẹ̀ tó fi gba agbára yẹn? Nítorí àwa tá a nílò rẹ̀, nítorí àwa tó a ó gbàgbọ́ nínú rẹ̀. Nítorí náà, ìgbàgbọ́ nínú Kristi, nǹkan tó fún wa ó ní wípé ó fún wa ní ẹ̀tọ́ láti rìn nínú agbára Ọlọ́run tó ń finú orúkọ Jésù Kristi ṣe ibùgbé. Àwọn wo ló wá ní ẹ̀tọ́? Ǹjẹ́ mọ̀ wípé, ṣe mọ̀ wípé ní ìdílé kan ní ìsìn, tó yẹ pé ìdílé kan wà tó yẹ pé àwọn lórúkọ ní àwùjọ, tí wọ́n lówó, tí wọ́n lọ́lá, tí wọ́n rí ṣe gidi gan, tó sì jẹ́ wípé a ó rí i pé tí àwọn bóyá àwọn tí wọ́n bá jẹ́ obìnrin tí wọ́n bá ṣègbéyàwó gan sí inú ìdílé mìíràn tó jẹ́ pé wọn ò lórúkọ tó ìdílé yẹn, ní ọ̀pọ̀lọpọ̀ gbà wọ́n ó sì fẹ́ kí wọ́n máa fi orúkọ bàbá àwọn pe àwọn. Ìdí ẹ̀ ni wípé wọ́n mọ̀ wípé orúkọ táwọn ń jẹ́ láti inú ìdílé àwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ṣílẹ̀kùn ọlà fún àwọn láwùjọ, ó sì ṣílẹ̀kùn ọ̀wọ̀ fún àwọn láwùjọ ju orúkọ tí àwọn ń jẹ́ ní ìsìn lọ. Nítorí náà, orúkọ yẹn wọn ò ní fẹ́ fi sílẹ̀. Kí ni nǹkan tí mò ń sọ ni wípé àbí àwọn ènìyàn, ìhà tí àwọn èèyàn ó kọ sí wọn àti nǹkan tí ó jẹ́ ẹ̀tọ́ wọn àti àǹfààní tí wọ́n ó ní láwùjọ, ó ní í ṣe pẹ̀lú orúkọ tí wọ́n ń jẹ́. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni onígbàgbọ́.
Gẹ́gẹ́ bí onígbàgbọ́, nǹkan tí a ó lè ṣe nípa ti ẹ̀mí, agbára tí a ó lè lò nípa ti ẹ̀mí, ó ní í ṣe pẹ̀lú orúkọ tí a ní ẹ̀tọ́ láti lò. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé orúkọ agbára tó wà ní orúkọ Jésù Kristi, nítorí wa ni Jésù Kristi ṣe gba agbára yẹn, àwa ló sì fún. Nígbà tí tá bá lọ sínú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí kẹta, ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí kẹta, a ó rí nǹkan tí wọ́n ń fi agbára yẹn ṣe. Agbára tá à ń sọ yìí, a ó rí nǹkan tí àwọn ọmọ ẹ̀yìn Kristi tí wọ́n fi ṣe. Tá bá lọ sínú Ìṣe Àwọn Àpọ́sítélì orí kẹta láti ẹsẹ̀ kìíní, ó ní ǹjẹ́ Pétérù àti Jòhánù jùmọ̀ ń gòkè lọ sí tẹ́ḿpìlì ní wákàtí àdúrà tí í ṣe wákàtí kẹsàn-án ọjọ́. Wọ́n sì gbé ọkùnrin kan tí ó ń yarọ láti inú ìyá rẹ̀ wá, tí wọ́n máa ń gbé kalẹ̀ ní ojoojúmọ́ ní ẹnu ọ̀nà tẹ́ḿpìlì tí à ń pè ní Dáradára, láti máa ṣagbe lọ́wọ́ àwọn tí ń wọ inú tẹ́ḿpìlì lọ. Nígbà tí ó rí Pétérù àti Jòhánù bí wọ́n ti ń fẹ́ wọ inú tẹ́ḿpìlì, ó ṣagbe. Pétérù sì tẹ́jú mọ́ pẹ̀lú Jòhánù, ó ní, wò wá. Ó sì fiyèsí wọn, ó ń retí láti rí nǹkan gbà lọ́wọ́ wọn. Pétérù wípé, fàdákà àti wúrà èmi kò ní, ṣùgbọ́n ohun tí mo ní èyí nì ni mo fi fún ọ. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, dìde kí o sì máa rìn. A ó rí i pé kí ni nǹkan tí Pétérù sọ pé òun ní? Ó ní wípé nǹkan tí mo ní ni èyí. Ó kọ́kọ́ sọ nípa nǹkan tí ò ní. Nǹkan tí ò ní ni pé kò ní góòlù, kò ní fàdákà, ṣùgbọ́n nǹkan tó ní tó jẹ́ wípé yóò dá lójú gẹ́gẹ́ bí ẹni tó ní, gẹ́gẹ́ bí ẹni tó bá ní góòlù àti fàdákà, bó ṣe máa ń dá wọn lójú, tó jẹ́ pé tó bá wà nínú àpò wọn, wọ́n mọ̀ wípé lóòótọ́ ni ló wà níbẹ̀, tó jẹ́ pé wọ́n lè fọwọ́ kan àpò wọn wípé lóòótọ́ ni kìíní wà. Òun náà ó dá lójú débẹ̀. Ó wá ní pé mi ò níyẹn, ṣùgbọ́n eléyìí pàápàá jùlọ mo ní. Kí ni nǹkan tí mo ní? Ó ní pé ní orúkọ Jésù ti Násárẹ́tì, dìde kí o sì máa rìn. Ìyẹn ni wípé kò ń ṣe wípé Pétérù àti Jòhánù tí wọ́n wọnú tẹ́ḿpìlì lọ láti lọ ṣe ìwòsàn yẹn, kò ń ṣe wípé wọ́n ní àẹ̀tọ́ láti lo orúkọ Jésù Kristi nìkan. Wọ́n mọ̀ wípé àwọn ní ẹ̀tọ́, nítorí pé ó sọ wípé ohun tí mo ní ni mo fi fún ọ. A rí i pé gbólóhùn yẹn kò dàbí gbólóhùn ẹni tó ń ṣiyèméjì, kò dàbí gbólóhùn ẹni tó ń dán nǹkan wò wípé ah, já dán kìíní ìwò bóyá yóò ṣiṣẹ́, nítorí pé ìhà tí ọ̀pọ̀lọpọ̀ máa ń kọ sí agbára tó wà nínú orúkọ Jésù nìyẹn. Nípa ìgbàgbọ́, ẹ tá bá tiẹ̀ wo, ẹ jẹ́ á lọ wo ìgbà tí wọ́n ṣe ìwòsàn yẹn tán, a ó rí i pé rògbòdìyàn ṣẹlẹ̀, inúnibíni dìde sí wọn. Wọ́n wá ṣàlàyé báwọn ṣe ṣe ìwòsàn yẹn. Ẹ jẹ́ ká lọ wò, ẹ jẹ́ á ka ẹsẹ̀ 16. Àti orúkọ rẹ̀, nípa ìgbàgbọ́ nínú orúkọ rẹ̀, ó ní ó mú ọkùnrin yìí lára dá, ẹni tí ẹ̀yin rí tí ẹ sì mọ̀, àti ìgbàgbọ́ nípa rẹ̀ ni ó fún un ní dídá ara ṣáṣá yìí ní ojú gbogbo yín. A ó rí i pé nǹkan tó sọ ńbẹ̀ yẹn, nǹkan tí Pétérù sọ, mo fẹ́ ká ṣàlàyé ẹ̀ díẹ̀. Ṣé ẹ mọ̀ wípé nígbà tó ń lọ sí inú tẹ́ḿpìlì yẹn, nǹkan tó sọ fún arọ yẹn ó ní wípé ní orúkọ Jésù wípé kó dìde. Ó ní pé ní orúkọ, ó lọ ní orúkọ Jésù. Ó sọ pé nǹkan tí mo ní ni mo fi fún ọ. Ìyẹn ni pé ó ní orúkọ Jésù, nǹkan tó ní nìyẹn. Ní orúkọ Jésù ní nǹkan tó sọ fún arọ yẹn wípé kó dìde kó máa rìn. A ó sì rí wa rí pé kò sí àlàyé púpọ̀ lọ títí nínú gbólóhùn yẹn. Ṣùgbọ́n nígbà tó wá ń sọ̀rọ̀ nípa ẹ̀, nígbà tí àwọn èèyàn péjọ tó ń ṣàlàyé wípé báwo ni nǹkan yìí ṣe ṣẹlẹ̀, ó wá ṣàlàyé nǹkan tó ń ṣe pẹ̀lú orúkọ Jésù yẹn tó mú dáhùn lójú wípé lóòótọ́ lóòótọ́ nǹkan yẹn lè ṣẹlẹ̀. Màá wá tún ẹsẹ̀ yẹn kà ká lè wo nǹkan tí ó sọ wípé òun ń ṣe nípa orúkọ Jésù yẹn. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 16 yẹn lẹ́ẹ̀kan sí i. Ó ní àti orúkọ rẹ̀, nípa ìgbàgbọ́ nínú orúkọ rẹ̀, òun ni ó mú ọkùnrin yìí lára le, ẹni tí ẹ̀yin rí tí ẹ sì mọ̀, àti ìgbàgbọ́ nípa rẹ̀ ni ó fún un ní dídá ara ṣáṣá yìí ní ojú gbogbo yín. Ó ní wípé ẹ̀ẹ̀mejì ló sọ nípa ìgbàgbọ́ nínú ẹsẹ̀ yẹn o. Ó kọ́kọ́ sọ wípé ó ní pé ìgbàgbọ́ nínú orúkọ rẹ̀, ìgbàgbọ́ nínú orúkọ rẹ̀, ó sọ bẹ́ẹ̀. Tó bá tún wo abala tó gbẹ̀yìn nínú ẹsẹ̀ yẹn, ó ní pé àti ìgbàgbọ́ nípa rẹ̀. Ìyẹn ni pé ìgbàgbọ́ nínú Jésù Kristi òun ló fún ẹni yẹn ní dídá ara ṣáṣá.
Ìyẹn ni pé òun ló mú ẹni yẹn sàn. Nítorí náà, gẹ́gẹ́ bí onígbàgbọ́, ohun kan tá a ní ẹ̀tọ́ láti ṣe òun ni wípé a ní ẹ̀tọ́ láti lo orúkọ Jésù. Ṣùgbọ́n ṣé gbogbo ènìyàn ló ń ṣiṣẹ́ fún? Rárá. Kí ni ìdí ẹ̀ tó jẹ́ wípé kò ń fi ń ṣiṣẹ́ fún gbogbo ènìyàn? Ìgbàgbọ́ nínú orúkọ Jésù. Ìgbàgbọ́ tí mò ń sọ yìí kò ń ṣe wípé nǹkan téèyàn ó kàn mọ̀ lórí wípé mo gbàgbọ́ wípé orúkọ Jésù ó ń ṣiṣẹ́, ó máa ń ṣiṣẹ́, àwọn èèyàn máa ń jẹ́rìí nípa. Rárá. Ó dá Pétérù lójú débi wípé ó lè gbé ìgbésẹ̀ látàrí ìgbàgbọ́ tó nínú orúkọ yẹn. Ìyẹn ni wípé tí a bá ti ní ìgbàgbọ́ débi wípé a lè gbé ìgbésẹ̀ lórí òye tí a ní wípé a ní ẹ̀tọ́ ní orúkọ Jésù yẹn, nǹkan tá a bá ń ṣe ó di ṣíṣe nìyẹn. Nítorí pé nǹkan tó fi hàn wá nìyẹn, ó ní pé ìgbàgbọ́ nínú orúkọ Jésù. Nǹkan tí Jésù sì sọ náà nìyẹn. Ó ní wípé àmì wọ̀nyí ni ó máa tẹ̀lé àwọn tó bá gbàgbọ́. Àmì wọ̀nyí ni ó máa tẹ̀lé àwọn tó bá gbàgbọ́. Ó ní pé ní orúkọ mi ni wọ́n ó máa lé ẹ̀mí èṣù jáde. Lílé ẹ̀mí èṣù jáde, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa, ó ní í ṣe pẹ̀lú ìwòsàn. Báwo la ṣe mọ̀? Ẹ jẹ́ ká ìwé Mátí orí 10, ìwé Mátí orí 10 ẹsẹ̀ 8. Ó ní pé ẹ máa ṣe dídá ara fún àwọn ọlọ́kùnrùn, ẹ sọ àwọn adẹ́tẹ̀ di mímọ́, ẹ jí àwọn òkú dìde, kí ẹ sì máa lé ẹ̀mí èṣù jáde. Ọ̀fẹ́ ni ẹ̀yin gbà, ọ̀fẹ́ ni kí ẹ fi fúnni. A ó rí i pé ó níbẹ̀ yẹn ó ti sọ nípa gbogbo àwọn iṣẹ́ ìyanu tó yẹ kí wọ́n máa ṣe. Ó wá sọ pé kí wọ́n máa lé ẹ̀mí èṣù jáde nínú gbólóhùn kan náà. Ìyẹn ni wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn nǹkan tí onígbàgbọ́ ó kojú gẹ́gẹ́ bí àìsàn ni ó ní í ṣe pẹ̀lú iṣẹ́ Sàtánì, ó ní í ṣe pẹ̀lú èṣù. Ìdí ẹ̀ ni wípé àìsàn àti àìlera ọkùnrin kò ń ṣe ìfẹ́ Ọlọ́run fún wa. Tá a bá sì mọ̀ pé nǹkan yìí ṣe ìfẹ́ Ọlọ́run fún wa, a ó ní òye wípé ó yẹ ká kọ ohunkóhun tí òun bá ṣe ìfẹ́ Ọlọ́run fún wa. Bá a ṣe ń kọ́ òun náà ni wípé à ń lé àwọn ẹ̀mí tó wà nídìí ẹ̀, à ń lé wọn jáde ní orúkọ Jésù. Nítorí náà mo gbàdúrà ní wákàtí ọ̀wọ̀ yìí fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí ní wákàtí ọ̀wọ̀ yìí, tẹ́ ẹ ní àìsàn kan tàbí òmíràn ní àgọ́ ara yín, tí ẹ ní títa ríro dídùn tó jẹ́ wípé ó ti di nǹkan mìíràn mọ́ yín lọ́wọ́. Mo gbàdúrà wákàtí ọ̀wọ̀ yìí, mo lé gbogbo àwọn ẹ̀mí tó wà nídìí ẹ̀, mo lé wọn jáde ní orúkọ Jésù, kí wọ́n máa jáde. Mo gbàdúrà wákàtí ọ̀wọ̀ yìí, gbogbo àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ìlera yín kó di pípé ní orúkọ Jésù Kristi, kí àlàáfíà Ọlọ́run kó wọnú oríkèé ara yín lọ. Ní wákàtí ọ̀wọ̀ yìí mo pàṣẹ ní orúkọ Jésù Kristi, kí àlàáfíà Ọlọ́run kó wọnú egungun yín, kó wọnú ẹ̀jẹ̀ yín, kó wọ nínú ẹran ara yín lọ ní orúkọ Jésù Kristi. Mo gbàdúrà pé kí iṣẹ́ ìyanu, iṣẹ́ àgbà ìyanu, iṣẹ́ ìwòsàn kó di ṣíṣe nínú àgọ́ ara yín wákàtí ọ̀wọ̀ yìí ní orúkọ Jésù Kristi. Bóyá ẹ̀yin wà níbì kan tó jẹ́ wípé ẹ ti ń ṣàmì sí àwọn nǹkan wọ̀nyí, ẹ sì ní àìlera kan tàbí òmíràn. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ lè ṣe wọ́n nítorí àìlera yẹn. Ẹ bẹ̀rẹ̀ sí í gbé ìgbésẹ̀ wákàtí ọ̀wọ̀ yìí láti ṣe àwọn nǹkan yẹn, nítorí pé agbára Ọlọ́run ó ti wà ńbẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe gbàdúrà ní ìsìn, ẹ̀yin bágbára Ọlọ́run ṣe máa ń ṣiṣẹ́ nìyẹn. Nípa ọ̀rọ̀ rẹ̀ náà ni, nípa ọ̀rọ̀ rẹ̀ ni. A ó rí i pé nípa ọ̀rọ̀ yìí lọ́lọ́run fi dá ayé àtọ̀run. Nípa ọ̀rọ̀ yìí náà ló sì fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe ní ìsìn, nípa ọ̀rọ̀ rẹ̀. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù Kristi ni Olúwa. Àmín.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972, tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí email wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.